Ẹ̀yin ẹ bọ́kọ yín jà torí pé ó kóbìnrin náà. Mo sọ fún yín, ṣé mi sọ fún yín pé mo ti marry? Mo ní mo need àti gba nọ́mbà yín, mo fi test yín ni. Mo need àti gba nọ́mbà yín kẹ ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Naija ni.
Ah, Naija ni mí.
Ah, èmi náà ti rí. Mo wà okay, ṣé wà?
Ṣẹ̀ṣẹ̀ dé ìlú ni?
Ẹ wọ́n pé 2 years ago ṣá.
Oh, really? Ah, mo ti wá lé in the past 20 years mo ti dé ìlú yìí.
Eh. Wow, 20 years.
Ah.
That's been a long time. Wow. Family nǹkan, nice everything.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
How is work?
We thank God.
Oh wow, that's nice. 20 years.
Yeah, 20 years.
Ah, wow. And ọmọ ńkọ́, ọkọ ńkọ́?
Ah, well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, it is well. Well, òun ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ bẹ̀, it is well. A ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
How? How now?
A fògo fún Jésù.
How now? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, long story ni. I don't really want to go into that.
Well, you can cut it short now, uncle. There's nothing bad in it.
See, that's not a story for today. Hope you're fine.
Cut it short, please. I want to know why. I would like to know you more better.
Well, everybody has gone their separate ways, separated for now.
Just Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà máa ń ọkùnrin àbí? Ah,
Ṣé mo pa àwọn ọkùnrin ìlú yìí tó bá ti dé ìlú yìí tó wù wọ́n ló máa ń ṣe, wọ́n máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù káàkiri. But it is what it is. You just have to be independent and
Oh, so a divorce.
Well, actually we're in the process anyway. Oníkálukú wà lórí ọwọ́ ẹ̀, so.
Oh, that's it. Anyway, Mo ti marry anyway.
Báwo ni ẹ̀yin kan, family nǹkan? Oh, I see,
I still have, I have my wife anyway. Yeah. But to be honest with you, I would like us to exchange number. Be going out together. Sometime, this country is very boring. We could just sometimes we hang out, have fun. You know, àjọ máa wọlé wọ̀de. I don't think you understand what I'm saying. Eh?
E dey smoke igbo.
Well, ah,
I know you need it. Yeah, this country is too boring. No, you need it now.
All right. Glad I can have your number.
Obìnrin, obìnrin.
Yeah, ah, that's Ẹni sùúrù.
Seven.
So ẹ̀yin àtọkọ yín ti divorce nísìnyí torí pọ́kọ yín kó.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. It's not really a very sweet story.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọkọ yín kóbìnrin, ẹ divorce ẹ̀. So èmi tí mo ní mo ti marry, ẹ wá tún fẹ́ máa gba nọ́mbà mi kájọ ṣe wọlé wọ̀de. So kémi náà kíyàwó mi lè lé mi kúrò nílé. I don't understand. Kí ló dé tẹ́ divorce ọkọ yín?
God have mercy upon us.
Ẹ jọ, ṣé ẹ fẹ́ máa fi ẹjọ́ máa fi máa rò mí ni, àbẹ́ fẹ́ máa fọ̀rọ̀ bú mi ni? Ọ̀sọ̀rọ̀ yóò yé mi.
Ẹ kò sí tọ̀rọ̀ ní ká má sọ òun. Ẹ̀yin ẹ bọ́kọ yín jà torí pé ó kóbìnrin náà. Mo sọ fún yín, ṣé mi sọ fún yín pé mo ti marry? Mo ní mo need àti gba nọ́mbà yín, mo fi test yín ni. Mo need àti gba nọ́mbà yín kẹ ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹlẹ́bùkún ọkùnrin ẹ dá, mo sì ń lọ, ẹ sì wá dúró, ẹ dá mi dúró.
Ẹ̀sìn adúró, ẹ̀sìn adúró.